Wọ́n bá ta ni lọ́fà burúkú, àbí wọ́n kórìíra mi níbi iṣẹ́ mi ni, àbí mo gbọ́jà kalẹ̀, wọ́n fẹ́ràn mi. Ẹni tí wọ́n bá fẹ́ràn láwùjọ, aráyè èrò òde rẹ̀. Bẹ́ẹ̀ dẹ̀ ni wọ́n fi ṣe àṣàsí burúkú sí ni. Ẹ lọ lè gbìyànjú iṣẹ́ yìí wò pẹ̀lú ògo Ọlọ́run. Ẹni tó bá ti lo ọṣẹ yìí yóò dúpẹ́ oore lọ́dọ̀ Ọlọ́run Ọba.
Kí láwa fi ṣe?
Bẹ́ẹ̀ ni, kí ẹ lọ lè wá orí ọká tó ní àṣẹ lẹ́nu.
Orí ọ̀ká tó láṣẹ lẹ́nu.
Tó sì tóbi dáadáa. Ewé alùkèrèsé.
Ewé alùkèrèsé.
Ọ̀mísìmísìn gogoro.
Àti ọ̀mísìmísìn gógóró.
Ẹ̀gún èsùsù.
Ẹ̀gún èsùsù.
Pẹ̀lú atare kan.
Atátárè kan.
Bẹ́ẹ̀ nìkan jó. Tán bá ti wá lè jó tán, kán wá mú wá omi ilé alákàn tí máa ń bẹ nínú ilé alákàn, òun nìkan fi kó lọ́sẹ̀. Tán bá ti fi kó lọ́sẹ̀ tán, kán máa wẹ̀, kán máa fi máa fọ orí nìkan. Orí nìkan nìkan fi máa fọ sílẹ̀ lẹ́. Bá ti fọ orí sílẹ̀ lẹ̀ tán, kán ta epo sí i, ó parí. Ẹ bá àǹfààní àní tó yẹ kó bá ti kọ́ ilé, ẹ lè wẹ̀ ní ẹ̀kúlé ilé ẹni. Àbí ẹni tí ò bá lè wẹ̀ nínú ilé, kó lọ sínú igbó kẹ́ kó lọ wẹ̀ bẹ́ẹ̀. Àbí ẹni tó yẹ pé kò láǹfààní àti wẹ̀, ilé lérò ló wà, kó wẹ̀ sínú ke nínú tọ́ílẹ̀tì, kó wẹ̀ sínú ke kan, kó wá lọ dà sínú gọ́tà, kó ta epo sínú gọ́tà náà. Pẹ̀lú ògùn Ọlọ́run, pẹ̀lú ògùn Ọlọ́run, tó bá fi lè lo iṣẹ́ yẹn, wọ́n kórìíra mi ni, àṣàsí burúkú ló pọ̀ lé ní. Bí àṣàsí bá pọ̀ jù nínú ìgbésí ayé ẹni, ìfẹ́ dàbí ìgbà pé kó lọ àrẹ lọ pokùn sọ, kó lọ fìrò ló bómi ni.
Ọ̀dà àṣà Ẹni tí ò bá lè ṣe, tó bá bẹ̀ yín, ṣẹ́ bá wọn ṣe?
Olóògùn ọba ti bẹ̀rù kúrò ní ọ̀pá. Pẹ̀lú ògùn Ọlọ́run Ọba.
Ẹ bá ń pe nọ́mbà yín.
070 6109 4147.
070 6109 4147.
Àbí 090 23 20 5.
090 23 20.